Ẹ káàárọ̀, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin brother mi, ẹ̀yin tẹ́ tí mo jù lọ, mo kí ẹ kú ojúmọ́. Mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn gbé, kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ìgboro wà ókè, ilẹ̀ Yorùbá gan fararọ́, àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni oníṣìí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn, tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ́ǹgbòrò kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lé ẹ̀, kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ pa wá, kẹ́ mọ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí ń tẹ̀sẹ̀lẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbẹ́sí ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kẹ́nẹ́ jọ ń gbogbo wa. Ẹ dákun, mọ́ fọlọ́run bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa, ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan nìkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló ń wá nu reserve wa? Òṣèlú náà ń lo àwọn tí dẹ̀ ń bẹ́nu sẹ́yìn tó ń bẹ́ẹ̀ di òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé ńgbà táwọn kan ti ṣe tiwọn tán ṣe second time, kọ̀sẹ́ni tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yìí tẹ̀ ń fi ń bàlújẹ́ káàkiri, kẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bí ànígbà o. Tó mọ̀ rọ̀ wá, ẹ dákun, ẹ dákun, fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo dẹ̀ ti gbé fún president, tó dẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ìǹdẹ̀gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí pẹ́ẹ́nì kankan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ́ sí ni. Nígbà tó bá fi tó a month, ẹ rí i pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi, kì í ṣe pé mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan ń bẹ̀. Tó ti ń sábà wọnú gbó àlèmọ́ sí ara ìṣe fídíò tó rójógun là ń lọ bọ̀ ní gbòòrò. Ńgbà tá a bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Oyo State to Ogun State to Lagos, torí wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ ní sáìdì Ìkòròdú tọ́ni kọ́ mọ̀ síbẹ̀. Àá mú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, tá a bá rí i pé ó ṣe kínní, àá fà wọn lé ìjọba lọ́wọ́. Ọlọ́run níjọba bàjẹ́ fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ fọ́ sọ́pọ̀ kájọ sí o. Mo dúpẹ́.